For all July birthday celebrant. Àwọn ọmọ July dà. Olóríire dà. Àwọn ọmọ July dà náà. Ọmọ ológo dà. July birthday celebrant, give me July. Àwọn ọmọ July fine gan na. Wọ́n fine gan. Ọmọ July handsome gan. Wọ́n fine pa. Ọmọ July ijó ti yá. Ọmọ July ẹ̀bọ́ sábò. Àyàndíọlá ló ń kí ẹ̀kú ọdún ẹ̀kú ìyèdún. Àyàndíọlá ló ń kí ẹ̀kú ọdún ẹ̀kú ìyèdún. Ẹ̀mí á ṣe púpọ̀. Ẹ̀mí á ṣe púpọ̀. Ọmọ July, may the good Lord bless you. Ọmọ July, may the good Lord bless you. July celebrant, may the good Lord bless you. May the good Lord bless you.
Wale the next person to go. This man go go go. This is dance. This is dance to give you. What's this boy now? The bro, Wale and this boy. What? What? Sit down. You now play the song you can dance to. Your brother too can dance and so don't beat it.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15.
It's going to be hard for dance to choose which express herself.
My brother won.
Shut up! Tracy has come back. She wants to. She does not have that.
Okay, if you are to rate them 1 to 10, what will you give him? Number?
10, 10, 9.